Gbogbo àwọn èèyàn tẹ́ ń wò yìí náà, gbogbo wa pátápátá títí àwọn èèyàn bàbá wa náà ni, bàbá wa Ìgbòho Òòṣà, tí àwọn kan ń sọ yìí pé ní bàbá ò ní wálé, bàbá dẹ̀ ti wálé báyìí. Ọmọkọlẹ̀ Yorùbá. Ìlú Ìgbòho la wà yìí tí gbogbo ẹ̀ ń lọ ní sẹ́lẹ́ńsẹ́ sẹ́lẹ́ńsẹ́ bí àṣà àwọn èèyàn wa kan, tí ò sí ìjà, tí ò sí wàhálà kankan. Látànà tí bàbá ti dé, ó ní gbogbo ẹ̀ ń lọ létòlétò létòlétò ní gbogbo ẹ̀ ń lọ. Ṣùgbọ́n ìlú Ìgbòho mọ̀ pé àwọn gbàlejò, àlejò tó ní agbára. Látànà àlejò tí irú ẹ̀ ò wọ ìlú Ìgbòho rí, ó wọ Ìgbòho. Ọlọ́jà tà gbogbo nǹkan tó. Báwo ló ṣe ń lọ? Báwo lẹ ṣe rí Ìgbòho sí látàná?
Pàtí gbogbo ayé ni, pàtí gbogbo ayé ni.
Bàbá wa, ẹ̀yin tẹ́jọ́ bàbá wa yìí, ń jẹ́ regret pé wá bíbá yìí láyé àtàná?
Agbádùn àṣegbogbo ẹ̀.
Àwọn Tàlímọ̀ṣọ́ ni àwọn náà ń bá wa sọ̀rọ̀ yìí. Àwọn bàbá wa, bàbá Rámọ́, bàbá Mọ́ríá Èṣù, àwọn náà ń bá wa sọ̀rọ̀ yìí. So everywhere ní secure, everywhere ní security wà sẹpẹsẹpẹ tí ò sí wàhálà kankan everywhere. Kódà
Tó wá sí pàtí yìí, ìròyìn ló máa gbọ́ ìròyìn.
Ṣé ń gbọ́ nǹkan tí àwọn bàbá wa ń sọ?
Ó máa dùn gan bó ṣe dé bí. Lórí ìwà bẹ́ẹ̀ bá fojú rí, ìwà bẹ́ẹ̀ bá fojú rí ló lè sọ. Bàbá ròyìn mọ́ ọmọ máa dùn ẹ́ pé kí ló ṣe táwọn ò wá bí.
So bẹ́ẹ̀ ṣe gbọ́ nìyẹn o, bó ṣe ń lọ nìyẹn o.
Ó ti jẹ́ bẹ̀rẹ̀ yàrá ló ń kí o, ìyá ọkọ gbogbo wọn ni o, èmi ò rán wọn o.
Ìyá kílà yà wá rí o.
Èmi ti ń gbádùn ọjọ́ ògbó báyìí o. Èmi náà ń gbádùn, wọ́n ti fún mi ní yàrá kọ́kọ́ yá, tí mo fẹ́ dúró, mo ní mo máa dúró. Ẹ kí ẹ̀yẹ́ kẹ́mi lọ, á kọ́ pa àwọn ọ̀tá wa dànù. Ó yá, ó yá, ọwọ́ kẹ̀.
Ìyá 70 ni wọ́n ń sọ̀rọ̀ yìí o. Ẹ wo, wọ́n dẹ̀ sì ń ta kébékébé. Ìyá 70, iron lady. So kò sí ìwọ tó fẹ́ tẹ̀lé Ìgbòho tí kò sí ni tó bá jẹ́ o, tá rẹ ò bá le tẹ́lẹ̀ gan, ara rẹ máa le ni, ara máa le. Ẹ wo bí ìyá ṣe ń ta pọ́npọ́n àtijẹ́ta ni wọ́n yàn ti wà ń Gbòho.
Lóye ìyá ní ọ̀ṣọ́ ni o, àwa ni nọ́mbà 1. Gbogbo kan tó máa yé wọn. Ẹ kó pọ̀ létí.
Ìyá Kílà ló ń sọ̀rọ̀ yẹn.
Ìyá Kílà ló ń sọ̀rọ̀.
Ìyá Kílà. Ìyá Warrior.
Ìyá
Ìyá Òòṣà.
Owó bàbá dábì yẹn tún rí. Mo yé ń jẹ mọ́.
Kókókó ní arọ́tà lé ẹ ṣe àdúpẹ́. Ẹ gbogbo ẹ̀ náà ló ń lọ sẹ́lẹ́sẹ́lẹ́ yẹn náà tá a fi ń dára wa núdùn, tá a fi ń dára wa ní ara yá náà nìyẹn. Kò sí wàhálà kankan. Ara àwọn bàbá wa náà ni gbogbo wọn dúró yìí. Àwọn bàbá wa ni àwọn tẹ̀ tí wọṣọ màmá wa, gbogbo wọn ti wọṣọ màmá wa, so ni wọ́n dúró wọ́n mi kò sí bóyá kankan. Gbogbo àwọn bàbá wa ọlọ́dẹ, àwọn ni wọ́n dúró síbí báyìí. Àwọn ọlọ́dẹ ìlú, àwọn lélẹ̀, kò sí fòyà, kò sí kankan, gbogbo ẹ̀ ń lọ ní létòlétò. Ní sẹ́lẹ́ńsẹ́lẹ́ sẹ́lẹ́ńsẹ́lẹ́ náà ni gbogbo ẹ̀ lọ.
Problem. Òun ni. Ah. Ah. Mo fi sí mute. Ìlú Ìgbòho la wà níbi tí gbogbo ètò yẹn ti ń lọ. Gbogbo ẹ̀ náà yẹn ló ń lọ létòlétò nílùú Ìgbòho. Gbogbo bá a ṣe fẹ́, gbogbo ẹ̀ náà ló ń lọ. Látàárọ̀ a sùn mọ́júmọ́, àwọn èèyàn kan tó ń fi fàájì dá wa ní ara yá. Bó nílùú ṣe ń ṣe tiẹ̀ làwọn alápàlà ń ṣe tiẹ̀, làwọn onífújì ṣe tiwọn bẹ́ẹ̀. Ọ̀ màmá ṣì wà nílé àti ìgbé màmá jáde.
Olúwa mi mi gbóró tí tí olókùn.
Wọ́n ti dúró, èmi ni mo bá wọn sọ pé wọ́n dúró pé àwọn ọmọ dédé dáwọn lọ dúró. Ẹ máa bá, ẹ máa bá, ẹ wá mú bí, ẹ wá mú bí, ẹ wá mú bí, ẹ mú bí. Ẹ mú Koiki Media bringing the world closer to your doorstep.
Ọmọ ẹ̀gbọ́n ọmọ ayé.
Àwọn bàbá wa ọlọ́nà tìlú Oníbodè.
Ọba ọ̀nà oníbodè.
Ọ̀nà oníbodè ti ìlú Ìgbòho, àwọn lẹ́ ń wò yìí. Ó yẹ mú ẹ mú. Ọ̀nà oníbodè.
Ọba ọ̀nà oníbodè of Igboland. Àrólé Aláàfin.
Kábíyèsí o, àwọn lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí tí wọ́n ti wọ church níbi tí a ti fẹ́ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún àwọn màmá wa tí wọ́n jáde láyé, tí wọ́n jẹ́ àwọn màmá tí bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n jẹ́ ọmọ aládìkún.
Òkú ọmọ ẹ̀kú ọmọ.
Kábíyèsí bàbá, kí ọjọ́ yín kó pẹ́ láyé, kí ìrùkẹ̀rẹ̀ kó dabẹ́rẹ́ ẹ, kí àṣẹ ẹnu yín kó pẹ́ kán ní kése. Gbogbo ọjọ́ tẹ bá lò láyé, kẹ má sìnkú ọmọ, kí ìlú má súnmọ́ yín lórí, kí gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ nílùú kí ó máa jẹ́ ohun tí ó máa tẹ́ tọrútọmọ lọ́rùn. Ẹ gbọ́ àwọn èèyàn wa, kábíyèsí, láàrin ìṣẹ́jú kọ̀ọ̀kẹ́kọ̀ọ́ bá ṣàdúrà fáwọn èèyàn, torí pé a mọ̀ pé ẹ̀ẹ̀kan lọ́dún ni adé tẹ́ gbé jáde yìí máa ń jáde. Kábíyèsí.
Inú mi dùn.
Kábíyèsí ọba tó tó.
Inú mi dùn nígbà tí mo rí àwọn èèyàn. Yorùbá ní èèyàn lásọ mi, tí mo bá fojú kéèyàn, inú mi á dùn, ara mi á yá gágá. Inú mi dùn wípé ìyá Sunday ọ̀gbẹ̀yìn Sunday, Sunday lọ́gbẹ̀yìn ìyá rẹ̀. Inú mi dùn wípé a tún rí gbogbo ọmọ Ìgbòho, wọ́n tún fojú kan Sunday tó wá sòkú ìyá rẹ̀ lẹ́nu.
Ok sir.
Inú gbogbo wa ló dùn. A gbàdúrà fún gbogbo ẹ̀yin Yorùbá Nation tẹ wá bá a ṣẹyẹ dáadáa lẹ́bàá lẹ́yìn.
Àṣẹ.
Ẹ ní sìnrìn.
Àṣẹ.
Ẹ ní sìnrìn.
Àṣẹ.
Gbogbo àdáwọlé yín yóò sì bọ̀ yọrí sí rere.
Àṣẹ.
Ohun tẹ́ ń fẹ́ bẹ́ẹ̀ ti fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà orí yóò rí bẹ́ẹ̀ ní agbára.
Àṣẹ.
Ọlá àwọn alálẹ̀ ilẹ̀ yìí yóò rí bẹ́ẹ̀.
Àṣẹ.
Ọlá òfin rẹ̀, ọlá ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn, ọlá aganjú yóò rí bẹ́ẹ̀.
Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí.
Ọlá àwọn tó ti ṣe síwájú tí wọ́n ti lọ yóò rí bẹ́ẹ̀.
Àṣẹ o.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ kú àdúrótì, ẹ kú àtijẹ́ta òní náà. Gbogbo ohun tá a ṣe ń bí lónìí, Ọlọ́run ó fún wa ṣe.
Àṣẹ.
Bring the work closer to
Àṣẹ.
Ẹni tí ó dàrú wọn ò ní lè wá síbi.
Àṣẹ.
Iyì tí Sunday ń gbà náà yọ gbà kalẹ̀.
Àṣẹ.
Ayé ò ní padà lẹ́yìn ẹ̀.
Àṣẹ.
Iṣẹ́ ní ìkáyé yóò ní iná dalẹ́ ni.
Àṣẹ.
Gbogbo àwọn nǹkan rẹ̀ tó ti bàjẹ́, àkólọ rẹ̀ pátápátá, gbogbo ẹ̀ lọ́lọ́run ó dá padà fún.
Àṣẹ.
Mo kí yẹn sí ẹkú dìde o.
Kábíyèsí o.
Ẹgbẹ́ ìjìká nìkan kó wà ń bẹ̀ yẹn mọ́.
Kábíyèsí.
Alágbọ́ ogun tó ń sọ nípa tó
Koiki Media bringing the work closer to your doorstep. Àwọn olóyè wọn lẹ̀ ń wò yìí. Àwọn ni wọ́n ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan yìí. Àwọn olóyè. Akínyìn, akínyìn. Ẹ ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kì í ṣọ̀rọ̀ tó le.
Ẹni inú yín dùn púpọ̀ nítorí pé olóyè Sunday Igboho gbà yín lọ́wọ́ wàhálà ìdààmú ní ìlú Ìgàngàn, tó já sí wípé wọ́n ti pa bàbá, pa ọmọ, pa ẹ̀gbọ́n, pa àbúrò, pa bàbá, pa ìyá, pa ọba, pa ìjòyè sí, pàápàá jùlọ tí wọ́n ti gbé ọmọ ọba tí wọ́n gba ₦4 million. Koiki Media, bringing the world closer to your steps. Today being the date of 23 February 2024. A wà nílùú Ìgbòho báyìí níbi tí a ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún àwọn màmá wa Alhaja Sikiratu, tí wọ́n jẹ́ ìyá fún bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ọmọ aládìkún. Bàbá wa, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín rèé: kí ni àmọ̀ràn tẹ́ ẹ ní fún àwọn èèyàn wa tí wọ́n dúró lórí wọn Nàìjíríà?
Ẹ ṣe. Ìmọ̀ràn mi pọ̀, ṣùgbọ́n màá sọ díẹ̀ níbẹ̀.
Ok sir.
Tí a bá fojú wo Nàìjíríà lénìí, a rí pé kò sí kankan bẹ́ẹ̀. Nàìjíríà ti tán. Bọ́ àwọn àgbàlagbà wọ́n máa ń pa òwe pé ìdálù Ìṣèlú.
wípé níṣèlú.
A lè blame bàbá Tinubu torí bí wọ́n ṣe bá Nàìjíríà làwọn náà ṣe ṣe. Wọ́n ìmọ̀ràn wa ni pé
Sorry sir, ẹ má bínú sir, mo fẹ́ béèrè kí n má gé ọ̀rọ̀ yẹn mọ́ ẹ lẹ́yìn. Ẹni ẹ̀ lè blame àwọn bàbá wa Tinubu torí wọ́n ibà náà ṣe ṣe, tó túmọ̀ sí wípé bàbá wa Tinubu kọ́ ni wọ́n ba ìlú jẹ́.
Àwọn tó ti bàjẹ́ ti kọjá lọ.
God bless you, ẹ máa bọ́rọ̀ yín bọ̀ sir.
Now, ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn ọmọ Yorùbá ni pé ká fi ìmọ̀ ṣọ̀kan. Kò sí kankan nílẹ̀ yẹn ní Nàìjíríà mọ́ bí kò jẹ́ pé ká gba ẹ̀tọ́ wa, ká gba ilẹ̀ bàbá wa, ìyẹn ilẹ̀ Yorùbá náà ló lè rọ̀ wá lọ́rùn, ló lè fi wá lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ ká wò ó sìn, tá bá wo iye tí wọ́n ta petrol nísìn, ẹ rí i pé ó ti ń lọ close to 700,000.
₦700.
₦700. Yeah, now ìgbà tí ọdún máa fi jálẹ̀, ó máa dé ₦1,000 by force. Now bag of rice is, that is 70 kìíní kan plus.
Ẹ that's àwọn kan náà wọ́n rà ní àwọn tí mo interview lánàá, wọ́n náà rà ní ₦78,000.
78. Now kọ́dún yìí ó tó jálẹ̀, ó máa lọ sí 80. Ṣé Nàìjíríà tó ń lọ wájú sí ní àbú padà sẹ́yìn? Kò lè sí rọrùn, kò sí fọkànbalẹ̀, kò sí jíjẹ, kò sí mímu. Ní tí mo fẹ́ gbà wá nímọ̀ràn pé kó ní kálukú gbalé bàbá ẹ̀ lọ.
Ibo nílé bàbá tèmi, ibo nílé bàbá tí?
Ilẹ̀ Yorùbá nílé bàbá tèmi, ilẹ̀ Yorùbá nílé bàbá tèmi. Haúsá ó máa lọ, kí Ìgbò máa lọ, kí Fúlàní náà ó máa lọ, kí Yorùbá ló lè lọ.
Ẹ bọ́ sà, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Torí wọ́n ń pariwo, wọ́n ní wọ́n dà wọ́n láàmú lókè Ògùn, wọ́n dà wọ́n láàmú lókè Ògùn. Àwọn òwò ló ń dà yín láàyè tó ń dà yín láàmú lókè Ògùn, àti pé kí ni wọ́n ṣe fún yín gangan?
Tí wọ́n bá ní wọ́n dà wá láàmú right now, mi ò kí sí òkè Ọ̀yọ́ State.
Mò ń gbádùn yín sà.
Now tí wọ́n bá ní wọ́n dà wọ́n láàmú ní òkè, ìyẹn ni pé wọn ò tí ì gbalẹ̀ bàbá wọn. Ní Ìbàràpá tí àwọn ti wá, Ìbàràpá tó Chief Adéyẹmọ Ìgbòho ó ti gba wá lọ́wọ́ ogun, wàhálà, àìní ìfọ̀kànbalẹ̀. Wọ́n mo fẹ́ gbà wá lámọ̀ràn, àwa tí a wà ní òkè, kí àwa náà dìde, ká dìde, ká fọwọ́sowọ́pọ̀, ká dìde, ká ké sí àwọn aláṣẹ wa kí wọ́n bá wa gba ilẹ̀ wa fún wa, kí bàbá Tinubu náà fọwọ́sowọ́pọ̀ torí ọmọ Yorùbá ni wọ́n, wọn ò kún sọ́mi. Ṣùgbọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá Chief Sunday Igboho, kí wọ́n jọ gba ilẹ̀ Yorùbá kí ìfọ̀kànbalẹ̀ lè fún wa.
God bless you. Ibo gangan lẹ́yìn tí wá gangan? Torí mo rí pé nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ ní Òkè Ògùn ó yàtọ̀ sí kinní kan.
Ó yàtọ̀, ẹ ṣe olóòtú. Ìbàràpá lèmi ní ìlú Gbọ̀ngàn.
Ìbàràpá, ọjà ọmọ gangan ní.
Ọmọ Gọ̀ngàn ní mí.
Ìlú ni wọ́n ti fẹ́ràn sun pálá.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n sun ọba.
Tí wọ́n sun àwọn kékeré, wọ́n pa wọn lè kó.
Wọ́n pa gbogbo tẹrútọ ọmọ, wọn pa wọn. Ṣùgbọ́n gbà tí olóyè tí Sunday Igboho ti dìde fún wa.
Ẹ bàbá, ẹ má bínú pẹ̀lú béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́. Ẹ má bínú pẹ̀lú béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín yìí o. Ibo lẹ́yìn wà ní àwọn ọgbà yẹn?
Àmì ò sí láàárín. Gbogbo àwọn tó jẹ́ fámìlì wa, everybody sá lọ sóko. Ẹni tó travel tó gba ìgbà tí ìlú ò ti rọrùn.
Ẹ̀yin ò sílé nígbà yẹn?
Mi ò sí nílé.
Ṣùgbọ́n gbọ̀tẹ́ máa fi délé, àwọn tó jẹ́ àwọn fámìlì ti travel, wọ́n ti sá lọ.
Ó ti sá lọ ìlú.
Ìlú ti tú nìyẹn.
So ìlú tí kò sí wọ̀kànbalẹ̀ mọ́ tó tó di pé bàbá wa ti Sunday Igboho.
It's Koiki Media will bring the world closer to your doorsteps. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ká lọ.
Bí interview yẹn ṣe ń lọ, ẹ jọ̀ọ́.
Gómìnà wa
Ṣèyí Mákindé.
Àwọn náà dìde sí wa, wọ́n fún wa ní security. Wọ́n wá sọ yí pé kò sẹ́ni tó lè jà fún wa bí kò ṣe pé kí àwa náà dìde ká jà fúnra wa.
Kẹ́ ẹ̀ jà fúnra
Àwa ní a dúpẹ́ lọ́wọ́ honourable wa, gómìnà wa Mákindé fún ìfọwọ́sowọ́pọ̀ wa. Ọlọ́run yóò máa ràn wọ́n lọ́wọ́.
Àṣẹ.
Ọ̀wọ́n ní bàjẹ́.
Àṣẹ. Àṣẹ. Thank you very much. Ẹ bá a dárúkọ yín fún ara lélẹ̀ kan.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ọjọ́ àwọn Ṣínà tí mo jẹ́ commander fún Yorùbá Nation ní ìlú Ìlọ̀gbọ̀.
God bless you. Thank you very much.
Okay, ó ń jẹ́ ìtẹ̀lẹ́ rẹ̀. Jẹ́ ká máa bọ̀ wá ti dé fún mi. Bàbá Sunday Igboho ni wọ́n ń wọlé bọ̀ yẹn pẹ̀lú àwọn entourage wọn. Koiki Media will bring the work closer to your doorsteps. Koiki Media will still bring the work closer to your doorsteps. Bàbá Sunday Igboho ni wọ́n ti wọlé wá ẹ̀.
Ẹ má ìgbà súnmọ́ àlàyé. Ẹ má ìgbà.
Outside the bus, outside the bus. Outside the bus.
Ẹ má bínú.
Mo pè é lánàá.
Ọmọ eré rẹ̀ tún kó pàdé.
Ẹ má kàn dúró sọ́nà. Ẹ má kàn dúró sọ́nà. Ẹ má kàn dúró sọ́nà.
Orí adé ọmọ lérí retí gbogbogbò ọmọ rẹ ọkùnrin ọmọ mẹ́yìn tó wáyé tó ti lọ. Ìyá Sunday nígbò ó kò yí ọmọ ogun bírọ̀ kúrògùnjọ ọmọ akúrí ọ̀làdógún ẹ̀sọ́ kò yí ọmọ àgbà tí yàrá ẹ̀sọ́ làlọ́ ọmọ adílé gbogbo tó dé ọmọ àrílójú ogun àròní mọ́tí ẹlẹ́yọ̀ àròní ògbélé oníkò yóò sinmi ogun lọ ọmọ ogun lọ́sàn-án olè lóru olè bàbá yẹn gbé wúrẹ́ bẹ́ẹ̀ ni kẹ́ gbẹ́gùntàn bóbìnrin òṣèré gbọ́dọ̀ kó ọmọ kúrògùnjọ òní gbé ẹ̀sọ́ làlọ́ ọmọ ẹrù ọgbà torí ilé ìyá bọ̀bọ̀ mọ́ ilé ìyá ní bàbá ẹni ni Mọ̀dínà ẹni ni eré adé òṣèkú náwó orí adé ròlú ọmọ eré adé o ọmọ aládé sẹ́sẹ́ fún ẹ̀yìn lọ́mọ alẹ́gùn ńlá ọmọ ajáwé sọlá ní ọmọ ajáwé dògùn ògùn tí yóò jẹ́ ewé rẹ̀ lókùn kan ẹ̀yìn lọ́mọ ewé kan ògùn kan ni ewé méjì ògùn méjì ẹ̀yìn lọ́mọ ewé mẹ́ta ògùn mẹ́ta ẹ̀yìn lọ́mọ ewé mẹ́rin ògùn mẹ́rin ẹ̀yìn lọ́mọ ewé kan gbogbo ògùn ìgbègbè lọ́jà yìí lójú ọ̀lọ́ ọmọ ajágájì gbogbo ara ẹ̀yìn kìkì ògùn ọmọ eré adé mọ̀nísàgì sẹ́gí lẹ́kì ọ̀bùn ẹ̀yìn lọ́mọ ládé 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 aláàfin ọ̀ládé adé ikú lágbà wọ́n láàfin ìjọba adélàwẹ̀ mọ̀tẹ́kúta ọlọ́sìn mọ̀tẹ́gbòǹgbò sọfíìsù láwẹ̀ ẹ̀yìn lọ́mọ eré adé orí adé orí rẹ̀ sísun pọ́ńtẹ́ olóhùn àwùnú pè ọmọdé nínú pé ẹ̀yin lọ́mọ tó tímọ̀tì ọmọ àbọ̀ràn bí àwọn òjò ọmọ alágùn adé àfijọ́ ọlọ́jà tíra jòjì lásán ìbá tètè gbọ́njú bájà ń gbọ́ òwú ni ọmọ eré adé ọmọ eré rẹ̀ sísun pọ́ńtẹ́ Sunday nígbò òkú lédè màmá rẹ̀ tó wáyé tó ti lọ.
Media bring the work
Ìyá rẹ̀ ṣáájú ọmọ ọ̀run ni ọ̀run dẹ̀dẹ̀ ọ̀run dẹ̀dẹ̀ lẹ́fẹ̀ẹ́ yàn rẹ̀ torí kò sẹ́ni tí ò ní kú láyé, kò sẹ́ni tí ò ní rọrùn rẹ̀ é sinmi. Ikú lọ́bọ̀láwo bí ẹni tí ò ní bá, ikú ẹ̀gbọ́n ṣẹ́gun bí ẹni tí ò lẹ́gbòógì, ikú àpàfà bí ẹni tí ò lọ́lọ́run ọba. Ó kò yí lọ́lọ́run òrèbí kankan. Ọlọ́run foríjì màmá rẹ̀ tó wáyé tó ti lọ. Ẹjá ṣe rere láyé wa o, kí wọ́n lè ròyìn wa bàbá lọ́nà. Àní ẹjẹ́ sí ẹbẹ́ ẹlẹ́yìn ọ̀mọ ẹni tí ṣiṣẹ́ rẹ̀, ẹlẹ́yìn ọ̀mọ ẹni tí ṣiṣẹ́ rẹ̀, ẹni ọ̀rá fọ́jú tó bá fọ́jú lówó, èèyàn tó rá fọ́jú ọ̀tọ́ gbà pọ̀pá ẹ̀ sọnù. Ẹlẹ́yìn ọ̀mọ ẹni gbogbogbò mọ̀ rẹ̀ àkú mọ́júbà, àkú àmọ́júbà Sunday nígbò o, àkú oríire ọjọ́ òní àrídùnnú wa onídìbà ló jẹ́ àbádẹ́rí àbọ̀nà rẹ̀ bàbá rìkọ́dù orífìlà yálò tí mo yálò ní nǹkan jẹ ni èbó tó pa tèé kánná tèé kánná ọ̀nàrẹ́bù ọkùnrin ni tí mo bá kí ọ yíbò kedu.
Ọdún ma.
Àní kedu ọdún.
Ẹ bá Sunday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Ìlú wọn la wà báyìí tí a ti ń take recordings yìí.
Ọba tó tó bí ọ̀rọ̀ máa gbẹ̀sẹ̀ lọ́kọ̀ akúlédè màmá wa tó wáyé tó ti lọ. Ọ̀sán mi tí ò ní kú láyé.
Àwọn kábíyèsí míì ló tún wọlé báyìí. Nígbà mo fẹ́ lù lẹ́ẹ̀kan yẹn bọ́ mi rí lò. Mo fẹ́ lù fáwọn kan lẹ́ẹ̀kan bọ̀ mi rí lò.
Ẹ lálùbáríkà lórúkọ Jésù Olúwa wa. Olúwa lógo, Olúwa kókó báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pẹ̀lú àsẹ̀yìndè màmá wa Sunday Igboho. Olúwa ṣeun, aríyàn tó pọ̀, ọmọlúàbí ni, ọmọ rere lọ́jẹ́ nílùú Ìgbòho, ọkàn Ìgbòho lọ́jẹ́ torí oyún inú àṣẹ̀dí inú rẹ̀ sì ń dùn wípé wá sí ìlú Ìgbòho nírú àkókò báyìí. A dúpẹ́ pẹ̀lú gbogbo bó ṣe tọ́jú ìyá rẹ̀ tó ọmọ tọ́jú òun náà o. Gbogbo òrìn àjò Orúkọ mi ni Felicia Frayola.
Mọ́mọ́, kí lorúkọ yín náà? Ok, ẹ jọ̀ọ́, ẹ kàn sọ nípa ìyá wa tí wọ́n lọ yìí.
Ìyá yẹn, ìyá tó dára ni, ìyá tí mo mọ̀ dáadáa ni. Àjọ wá ṣọ́ọ̀ṣì kejì ìlú Ìgbòho bíbá, àjọ ń wá ṣọ́ọ̀ṣì tàwa bẹ́ẹ̀ lónìí, àjọ ń wá bẹ́ẹ̀ ni. Ìyá yẹn ń jẹ́ tí ń ṣòwò láàrin ìjà, tí mo ń tajà àgbàdo ní nǹkan kan ní. Níjọ́ kan tí mo lọ sọ́dọ̀ ìyá yẹn láàrin ìjà, tí mo ní owó mi ò pé, ìyá yẹn, ìyá Sunday Igboho, ó tajà yẹn fún mi. Ó ní mówó rẹ̀ wá o, mo sì padà tó fún wọn ní owó yẹn nígbà tí mo tó ta ọjà yẹn tán. Ìyá yẹn dára sí gbogbo ibikíbi tí bá ti rí ìyá yẹn, àríkẹ́ àríyọ̀ ni, ìyá tó dára ni. Ẹ̀yìn rẹ̀ kò ní bàjẹ́ o, àwọn ọmọ rẹ̀ yóò sọmọ fún, kò ní rí bí, kò ní rí wàhálà, àwọn ọmọ rẹ̀ yóò dàgbà. Gbogbo ìrìn àjò tí Sunday wà ń rìn lórí gbogbo wípé bóyá kí Ìgbòho kí Yorùbá fi jàjàṣẹ́gun, ó jàjàṣẹ́gun, ogun ní kú mọ́ wa lójú o. Mo gbàdúrà fún, mo ka Psalm 22 fún, 23 fún ipò Olúwa lolùṣọ́ àgùntàn rẹ̀, yóò sálẹ̀ ní ohun tó dára. Ọlọ́run ó máa gbélékè gbogbo ibikíbi tí máa lọ, Ọlọ́run máa gbélékè gbogbo bí bá ṣe ń pe Ọlọ́run rẹ̀, lọ́lọ́run máa dá lóhùn. Mo tún wà ń gbàdúrà fún Ọlọ́run ó tún máa ràn lọ́wọ́. Mo lọ kà fún nínú ìwé Psalm 121 fún wípé Ọlọ́run lolùrànlọ́wọ́ rẹ̀, Ọlọ́run ó ń gbójú rẹ̀ sókè sí Olúwa. Ọlọ́run ló ṣe ń gbójú rẹ̀ sókè sí Olúwa, bí ṣe ń gbàdúrà bẹ́ẹ̀ làdúrà rẹ̀ mọ̀ gbà ní orúkọ ti Jésù ní gbàdúrà fún.
Àmín, ẹ ṣeun mà, ẹ ṣé àwọn ọmọ, ẹ ṣé mà. But you guys are well known person. You guys are well known. Àwọn kọ̀ọ̀kan sáré. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ẹ̀mí ẹnikẹ́ni kò ní bá lọ sókè. Ọwọ́ Olúwa yóò gbé yín ró. Lẹ́yìn ètò ìjọ, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa rìnrìn àjò, ẹ ó rí àánú gbà. Ó kéré, ẹ ó rí àánú gbà. Alẹ́ ṣe tẹ́lẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ ó rí àánú gbà. Látàrí ètò ìmúsọ orúkọ Olúwa, a ò ní ní àkọsílẹ̀ mi. Ìjọ Ọlọ́run máa tẹ̀síwájú, máa gbòòrò sí.
Bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 15. Ìwé Ìfihàn orí 20 láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 15. Scripture reading for this following service shall be found in the book of Revelation, chapter 20, start reading from verse 11 through 14. Kà ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, àti ní orúkọ Ẹ̀mí Mímọ́. Jẹ́ kí a fi ògo fún ọ̀rọ̀ náà. Mo sì rí ìtẹ́ funfun ńlá kan àti ẹni tí ó jókòó lórí rẹ̀, níwájú ẹni tí ayé àti ọ̀run sì lọ. Mo sì rí àwọn àti ìrẹ́ àti àgbà.
Ọba Ògbóni ló ń bọ̀ yẹn. Ọba Ògbóni ló wọlé dé yẹn. It's Koiki Media will bring the work closer to your doorsteps. Ọba Ògbóni ló ṣẹ̀ṣẹ̀ wọlé dé yìí.
Sì jó tí ó wà nínú wọn lọ́wọ́, a sì ṣe ìdájọ́ olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Àti ikú àti ipò òkú ni a sì sọ sínú adágún iná. Èyí ikú kejì. Ẹsẹ̀ 15. Bí a bá rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè,
Ọwọ́ ju ọmọ kalẹ̀.
No, wọ́n sílẹ̀kùn fún wọn. Wọ́n sílẹ̀kùn fún wọn. Kò sáyè ní church mọ́.
Ìlú Ìgbòho la wà báyìí, níbi tá a ti ń ṣe ìsìnkú ìyá wa, ìyá Yorùbá, ìyá tí ó bí Sunday, tó bí Chief Sunday Adéyẹmọ Ìgbòho, number one Yorùbá nation. Koiki Media will bring the work closer to your doorsteps.
Media will bring the work closer to your doorsteps. I'm from Koiki Media.
Ẹjọ́, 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 àtòríṣe, àtòríṣe.
Kí ló ṣẹlẹ̀?
Ẹjọ́ lọ bá ẹjọ́ lọ, ẹjọ́ lọ sí location síbẹ̀, ẹjọ́ lọ sí location.
Padà sọ́hùn ká lọ jókòó.
Kò sí problem sir. Abájọ ká ṣe tó wá lọ́wọ́.
Àwọn máa mú ọ lọ lé ní.
Ẹ̀rọ ọ̀bà mi.
Àsìkò ni àwọn ọmọ daṣẹ́ rú ni táwọn bá ti rí tẹ́lẹ̀ wọn. Ayé kan pa ayé sọ̀rọ̀ Amẹ́ríkà wọ́n ọ̀jọ̀gbọ́n oníṣègùn táyé ń pa Ògbómọ̀ṣọ́ nílé fàdà mi tó bí mi. Ògbómọ̀ṣọ́ ajílégbé bí a ti jẹ kàkà tó mú kọ́ yẹ. Amẹ́ríkà wọ́n dá oníṣẹ́ ìyanu ni, oníṣẹ́ ìyanu ni. Sàṣàǹbẹ̀lẹ̀ bàbá lọ́mọ ewé mi òmewé sàṣàǹbẹ̀lẹ̀.
Amos! Olóríire o! Olóríire o! Ẹlòmíì ọ̀dá mi mà. Abẹ́dá mi mà. Rárá o. Ẹ rí mi rí.
Ọ̀yá control àwọn.
Ẹjọ́ bá ṣe pọ̀ tó yìí, ṣé mo lè rẹ́ni tó lè bùn mí lówó ẹkún pé kò mọ̀ fojú sunkún ọmọ nínú ọdún yìí? Owó ẹkún, ta ló lè bùn mí ní owó ẹkún, owó ẹkún? Lẹ́lá ìlàláwù kọ́lọ̀ má bà tèmi jẹ́. Ẹgbẹ́ lẹ́lá ìlàláwù kọ́lọ̀ má bà tèmi jẹ́. Lẹ́lá ìlàláwù kọ́lọ̀ má bà tèmi jẹ́. Ẹ ò obìnrin ò pa mí lára. Ayé o! Ayé kápá ayé sọ̀rọ̀ ayé mọ̀ ṣe wá jáde ìjà tí. Mo ní báyọ̀. Ara ń bẹ́ tí mo fẹ́ dá. Ayé máa bá ẹ ò mọ̀. Àdúrà nígbà. Ẹ jọ bàbá ẹ fún mi lọ́mọ yín.
Àwọn gbogbo àwọn à ń bọ̀ ẹ̀yin ẹ̀yà ṣeré eré àgbègbè rẹ̀ ni.
Ẹ wo àwọn
Gbogbo ṣe ń lọ náà ni à ń wò yẹn. A kàn mú wá fún yín ní lẹ́sẹlẹ́sẹ. Gbogbo àwọn fàájì tí àwọn èèyàn ń ṣe là ń mú wá fún yín ní ojú amóhùnmáwòrán wa yìí. Ọmọlúkà, Ọmọlúkà lẹ́ ń wò ní ojú amóhùnmáwòrán wa yìí. Ọmọlúkà láti
Bá dẹ̀ ní ká wá practice ẹ̀ náà, a máa practice ẹ̀ lọ́jọ́ kò ní láti pè.
Ẹ wá practice ẹ̀ fún wa.
Odó ni a máa gbé any express, ó tún jẹ́ highway ibi tí sójà lọ tí mọ́tò lọ tá a máa gbé sọ́ọ̀.
Ara bí nǹkan ṣe ń lọ òun ni amúwá yìí.
A tún padà, à ń padà bọ̀ wá. So à ń ṣọ́ dìgbà tó bá fẹ́ gbé màmá jáde, but ara àwọn ètò tó ń lọ díẹ̀ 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 lakàn ní kakàn sáré mú wá fún ẹ̀yin tí ẹ wà nílé. So kẹ́ rí bí nǹkan ṣe ń lọ ní Ìgbòho. But for now, kò tíì sí àwọn ètò kankan nínú àwọn ètò tí wọ́n ní a fẹ́ ṣe, kò tíì sí ètò kankan tó fẹ́ ṣẹlẹ̀ báyìí. So à ń padà bọ̀ wá. So bí gbogbo ẹ bá ṣe ti ń lọ, a máa jẹ́ kẹ́yìn tí ẹ wà nílé, a jẹ́ kí ẹ máa rí bí gbogbo ẹ bá ṣe ń lọ. So but for now, à ń lọ náà, à ń padà bọ̀.